Kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára dẹ́dàá láṣẹ Èdùmàrè. Àwọn àgbà wọn ní ìkọ́ kìí kọ́bálá, ìtàkùn kítàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu, fíní ládìẹ tó kọ ìmọ̀bọ̀. Àwa àti yín á mọ̀ lọ́re, àwa àti yín á mọ̀ bọ̀re. Àwọn ajogun ò ní lágbára lórí ayé wa. A sì bẹ Elédùmarè, ọba adẹ́dàá amẹ̀dá, ọba rínúròde olùmọ̀ràn ọkàn, ọba tó mọ ẹ̀dá tó sì mọ tẹ́dá máa jẹ́ lókè pẹ̀. A sì bá yín o kábíyèsí Olódùmarè. A sì bá àwọn àgbààgbà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tí ọba Elédùmarè tó gbélé ayé lọ́wọ́, tọ́ba Elédùmarè tó gbélé ayé lé lọ́wọ́. Ẹ jẹ́ ojú wa ṣe, ẹ má jà tẹnugbó bí ọwọ́. Gẹ́gẹ́ bí ìṣe wa, ìrántí ogun pẹpẹ nílùú Ọ̀yọ́ ó wáyé ní Ọ̀yọ́ Aláàfin, tí àṣekágbá rẹ̀ sì wáyé ní ọjọ́ 15 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ torí pé mo fẹ́ mú ọ̀rọ̀ tí kábíyèsí ọba ikú bàbá yèyé ọba Abímbọ́lá Akeem Owóadé Aláàfin tìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ tí kábíyèsí sọ níbi ètò àṣekágbá ìrántí ọdún àbí ogun pẹ́pẹ́, ìyẹn 100 ọdún rẹ̀ léyìí tí wọ́n ṣe nínú ọdún tá a wà yìí. Kí ni ọ̀rọ̀ tí kábíyèsí sọ? Kí ni wọ́n bá àwọn ènìyàn ìlú Ọ̀yọ́ sọ? Kí ni wọ́n bá àwọn ọmọ ilẹ̀ Yorùbá sọ? Màá mú wá fún yín tá a jọ gbọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ṣe wà, eléyìí náà ni àkọ́kọ́ irú rẹ̀. Bẹ́ẹ̀ ni, eléyìí náà ni àkọ́kọ́ irú rẹ̀, kò wáyé rí torí pé nínú látìgbà tí ogun yẹn ti wáyé, ìyẹn lásìkò kábíyèsí Aláàfin Adéyẹmí àkọ́kọ́, wọn ò ṣe ìrántí rẹ̀ bí eléyìí. Bẹ́ẹ̀ ni kábíyèsí wa ń jẹ́ kó yé wa wípé ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o, pé ọdọọdún ni wọ́n sì máa ṣe ìrántí ogun pẹpẹ nílùú Ọ̀yọ́, torí pé n tó bí ogun pẹpẹ yẹn, àwọn nǹkan tó sì wáyé lásìkò ogun yẹn, àwọn nǹkan tí ó yẹ kéèyàn gbàgbé, ìtàn tí ó yẹ kéèyàn gbàgbé nílùú Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni àsìkò kábíyèsí ọba Adéyẹmí àkọ́kọ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ, òun ni ogun yẹn wáyé láàrin Ọ̀yọ́ àti àwọn òyìnbó aláwọ̀ funfun nígbà náà. Àwọn ìbọn tí wọ́n wá ń yìn nígbà náà, bí ìbọn yẹn ṣe ń dún pẹpẹpẹ ni ó bí ogun pẹpẹ tí wọ́n ń pè é títí di òní olónìí. Kọ́rọ̀ mi ó mọ́ pọ̀, ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ sọ, jẹ́ kí n mú wá fún yín. Lára ohun tí a tún gbé yẹ̀wò, òun náà ni ẹ̀fọ́nrán kan tí mo rí lórí ayélujára ojú òpó Facebook. Bẹ́ẹ̀ ni, tí ẹni tí í ṣe ọ̀gá àgbà pátápátá fún àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Inspector General of Police IGP Ẹgbẹ́tókun, bí ó sì lọ kí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, tí ó sì fi ìdọ̀bálẹ̀ gbé ìdọ̀bálẹ̀ gbalaja tó fi kí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ó ní oríṣiríṣi àwọn ọmọ Yorùbá, ó ní wọ́n ti wá ń fi èrò àti òye tiwọn ni wọ́n ti fi ń sọwọ́ sí wa lórí rẹ̀. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ? Ṣùgbọ́n jẹ́ kí wọ́n kọ́ mú ọ́díò àbí fídíò ọ̀rọ̀ tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ tí wọ́n sọ níbi ọdún pẹpẹ, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú wá fún yín kájọ wò kájọ gbọ́.
Bàbá Bishop àti Professor Wande Abímbọ́lá, mo kí yín o. Wọ́n ní kẹ́ ẹ gbó bí olúgbógbó ti gbó, kẹ́ ẹ gbó bí olúgbògbò ti gbò, kẹ́ ẹ gbó bí àgbà kan àgbà tó fọmọ owó ṣe ó dè ọrùn, ọmọ owó jẹjẹjẹ bí òkè.
Kábíyèsí kú bàbá yèyé.
Ṣeun, bàbá yóò dálẹ́ o. Mo.
Kí bàbá àgbà akin náà, Ọ̀yọ́mèsì, ẹ ṣeun, ẹ kú ìdìde o. Bàbá ńlá wa, àwọn Aláàfin tí wọ́n fi ẹ̀mí ṣòfò àti gbogbo àwọn míì náà. Iwájú tó dojúkọ kò ní bàjẹ́ o. Ẹ̀yìn tó lè fi sílẹ̀ náà kò ní bàjẹ́. Mo kí àwọn olórí náà, mo kí yín o. Nítorí ìyá tuntun, ẹ ṣeun gidi, mo dúpẹ́, ẹ kú ìdìde. Mo kí ìyá Mọ̀lábà, ìyá dúdú, àti gbogbo ẹ̀yin olórí, gbogbo yín mo kí pátá, ìyá lọ́yà, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú ìdìde o. Orúkọ yín nínú ẹ̀ ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ kú ìdìde. Kí gbogbo àwa ọmọ kan táwọn ní àwọn obìnrin pé àwọn rí pé ìlú Ọ̀yọ́ pé kò bàjẹ́. Ṣé gan, mo dúpẹ́ o. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Àdúrà mi ni pé ogun ò ní wọ̀lú Ọ̀yọ́ mọ́ o. Ìlú Ọ̀yọ́ ò ní tú o láṣẹ. Mo dúpẹ́ o. Ẹ ṣeun gidi gan, ẹ kú ìdìde.
Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tí wọ́n sọ níbi àṣekágbá ìrántí ogun pẹpẹ nílùú Ọ̀yọ́. Kí ni èrò àti ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment gẹ́gẹ́ bí a ṣe mú wá fún yín bí Inspector General of Police bó ti dọ̀bálẹ̀ kí kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ má gbàgbé, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì. Ẹ jáde iléeṣẹ́ S2 Ultimate Herbal International. Ẹni tó lò ó ló lè ròyìn. Tèrè bá dèrè lọ́dọ̀ àkọsábò. Àti ilé ẹ̀kọ́ Basam College.
Are you ready to score high in your JAMB exams and secure admission into your dream university? It's your time. Don't miss this golden opportunity as Basam College of Advanced Educational Study presents a 7-month intensive JAMB coaching program. We have experienced tutors, conducive environment for learning, and our proven track record will help you aim higher and score big. Accommodation is available for long-distance students. Our people in Akure, Ilaramokin, Ero, Isharun, Ipogun, Igbaraoke, Ibulesoro, and its environ. Grab this opportunity now. Get ready for a 7-month intensive JAMB coaching program that sets you up for excellence. It is flexible for everyone, featuring morning and evening classes. The 7-month intensive JAMB coaching program is scheduled to start on October 2025. You can join us today at number 38 Ajegunle Street, right beside Freddie K, Ilaramokin, Ondo State. You can also call or WhatsApp this number 0703 671 0638, 0703 671 0638. Success starts with the right preparation, and your journey begins here. Basam College, raising champions for tomorrow.